Tí ó wà kárí ayé ní lóko lẹ́yìn ọ̀rẹ́ tí atẹ́gùn tó lè fẹ́ dé. A ti wà pẹ̀lú ọ̀kan nínú àwọn ikọ̀ àti ìrìnjú Elédùmarè, Prophet Ọlábánjí Àfọlábí, ìgbà yín pè ní Bàbá Solution. Bàbá, ká tó wọnú ìtẹ̀bá kí àwọn ojú tó ń wà.
Mo kọ́kọ́ kí Ọlọ́run alààyè, ẹni tó jẹ́ ó ṣeé ṣe fún mi, torí pé ọ̀tá gbógun, èṣù halẹ̀, Ọlọ́run ni ò jẹ́ kí mọ̀ ọ̀tọ̀ jọ. Mo wá kí gbogbo ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin tó ń wò mí nílé, ẹ̀yin tẹ́ ń wò mí ní Amẹ́ríkà, ní Canada, ní Britain, ní Canada, ní Amẹ́ríkà, mo kí gbogbo yín ní Nàìjíríà. Lórúkọ Jésù, ilé ológo ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò dẹ̀ ṣẹ fún yín. Mo fẹ́ kẹ́yìn náà máa bá mi dúpẹ́. 19 years rèé tá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Àjọ̀dún 19 years là ń ṣe lénìí. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jẹ́ kó ṣeé ṣe. Lórúkọ Jésù, a máa ṣeé ṣe fún ẹ̀yin náà o.
Fún àwọn tó ń kọ́ ń wò nígbà àkọ́kọ́, kí lórúkọ ìjọ yín sà?
Orúkọ ìjọ yìí ni New House C&S Church, Òkè Ìwà Mímọ́ Àgélú, Òkè Ìwà Mímọ́ Àgélú, New House C&S Church, Òkè Ìwà Mímọ́ Àgélú. So lábẹ́ bàbá wa, Pastor Prophet Adéọ̀pá, so most senior apostle bàbá Adéọ̀pá nílùú Ìbàdàn. So abẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn náà ni a wà báyìí. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé oore ọ̀fẹ́ tán fi fún wa, wọn àwò wá lọ́mọdé tán fi gbà wá sí abẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Kọ́lọ́run kó túbọ̀ mú wọn tẹ̀síwájú, kó dẹ̀ bá wa náà tẹ̀síwájú.
Àmín, àmín. Bàbá, nígbà tí ẹ̀ ń mínísítà lẹ́ẹ̀kan, ẹ sọ àsọtẹ́lẹ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà fọdún tó ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Kí ló wọ́n fi hàn yín, pàápàá ètò òṣèlú wa tó ń bọ̀ yìí?
Mo kàn gbàdúrà fún bàbá Bọ́lá Ahmed Aṣíwájú Tinubu. Lórúkọ Jésù, kọ́lọ́run kó fi àánú kó fi hàn fún bàbá láti lè dé ipò yẹn, torí pé bàbá yẹn gbìyànjú láti ṣe é, ṣùgbọ́n bí òwe àwọn àgbà, wọ́n ní ọ̀bọ ńlá ágùn, irun ara rẹ̀ ni ò jẹ́ a mọ̀. Wọ́n á tún ní adìẹ ńlá ágùn, ìyẹ́ ni ò jẹ́ ká mọ̀. Wọ́n ń gbìyànjú, wọ́n ṣe takuntakun. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wọn. Bí wọ́n ṣe politician o, but bí bàbá yẹn ṣe ń gbìyànjú, tá a bá wò gbà tí wọ́n ṣe gómìnà ní Lagos State, ẹ rí i pé wọ́n gbìyànjú takuntakun pé kó lè ṣeé ṣe. So Ọlọ́run dẹ̀ ràn wọ́n lọ́wọ́ níbi tí wọ́n lè ṣe dé, wọ́n ṣe. Àwọn tán dẹ̀ tún fi síbi, àwọn náà ṣe takuntakun. Nítorí orílẹ̀-èdè Nàìjíríà náà, Ọlọ́run á fún wọn ṣe. Gbogbo ìjì tó ń jà lójú ọ̀nà wọn, èmi wòlíì Ọlábánjí Àfọlábí aka Baba Solution, mo sọ̀rọ̀ àṣẹ jáde fún ayé bàbá yẹn, Ọlọ́run á fún wọn ṣe. Gbogbo àwọn tó wá dúró bí ìkà, bí ọlọ̀tẹ̀ láti dàrin àjò 2027 yẹn rú, Ọlọ́run á tú wọn ká. Ọ̀nà tí bàbá náà ó gbà tí wọ́n fi tọ́jú ìlú yìí, Ọlọ́run ó fi fún wọn lórí ọ̀fẹ́. Mo sọ ní last time nígbà tá a ṣèpàdé àdúrà kan ní orí òkè Rágbìjí Oníyọ̀. So kí bàbá kankan gbìyànjú kán rí i pé oúnjẹ wálẹ̀ dáadáa. Bàbá Aṣíwájú Tinubu, kán rí i pé oúnjẹ wálẹ̀ dáadáa káwọn èèyàn lè jẹ oúnjẹ ìfọ̀kànbalẹ̀. Number two, kán ṣiṣẹ́ lórí epo. Kò ná wọn ní nǹkan kan láti ṣe epo di ₦200. Ṣebí inú lẹ́lẹ̀ wa là ti ń wà á. Àwọn nǹkan tí ó mú ayé rọ àwọn èèyàn lọ́rùn, tí bàbá bá try láti ṣe, kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ ń sáré kiri láti pé kí wọ́n lè wọlé. Tí wọ́n bá ṣe, Ọlọ́run máa mú wọn wọlé. And again, kán make sure kán pe àwọn àáfàá, àwọn wòlíì, kán ṣàdúrà fún wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ̀ ń tẹnu mọ́ ọ̀rọ̀ àdúrà yìí fún bàbá jù. Ẹ sọ nígbà tá a wà ní orí òkè Ìrágbìjí Oníyọ̀ náà pé bàbá yìí gbàdúrà.
Bẹ́ẹ̀ ni. orí òkè Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe ó yìí wà bóyá wà náà, àdúrà náà ni.
Àdúrà nìkan náà ló lè ṣe é. Béèyàn bá ṣoògùn tó sáré tán jógbá tán jó àwo pọ̀, tọ́lọ́run bá fàṣẹ sí, kò lè ṣiṣẹ́. Ṣùgbọ́n téèyàn bá lọ pe Ọlọ́run, ẹnìkan tẹ́ni tó ṣoògùn tó máa fi lé lọ́wọ́ náà ni Ọlọ́run. Ṣùgbọ́n téèyàn bá lọ pe Ọlọ́run direct, mo gba Ọlọ́run gbọ́ pé ènìyàn máa rí ọwọ́ Ọlọ́run lọ́nà tó yàtọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà làwa ti rí oríṣiríṣi nílùú Òṣogbo ní time ten sọ yẹn. Èmi gbà yẹn ní live wire jálé mi lórí láàárín ìgboro Òṣogbo, ṣùgbọ́n kó tó dára tèmi, iná ti lọ ń bẹ̀. Àwọn tó wà ní ó garage lóṣogbo, ká tó yà sọ́nà post office yẹn, tó bá lọ béèrè lọ́wọ́ anybody ńbẹ̀, wọ́n á mọ̀, wọ́n á dẹ̀ sọ fún wọn nínú oṣù keje ọdún, inú ọdún yìí tá a lò yìí. So Agbára àdúrà tó ti wà lára mi lọ́lọ́ ò fi jẹ́ kí n ti dòkú by now. So táwọn náà bá gbàdúrà, kán wá àwọn wòlíì gidi, kì í ṣàwọn tó jẹ́ pé wọ́n fowó fún tí wọn ò ní kówó lọ sórí òkè.
Kò sáwọn wòlíì àṣà jẹun.
Ẹ kì í ṣàwọn wòlíì ikú pè mí, kí wọ́n lọ kán lọ ṣiṣẹ́ fọ́lọ́run lórí òkè bíi méje, kán dẹ̀ lọ gbàdúrà fún wọn, kán wá fi májẹ̀mú tì í pé Ọlọ́run, tó o bá fi ṣe nǹkan báyìí, mò ń padà bọ̀ àfi dúpẹ́. Wọ́n á rí i pé Ọlọ́run á ṣe. Mo gba Ọlọ́run yẹn gbọ́ ni. So.
Àbá nípa ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Ó ń súnmọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn Adémọ́lá Adélékè, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, fẹ́ lọ lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ni.
Àwọn ADC, àwọn Arẹ́gbẹ́, wọn náwọn ò ní gbà. Àwọn APC náà, àwọn náà láwọn ò ní gbà. Bẹ́ẹ̀ ni bàbá náà, àwọn PDP gan tó ń fún àbáyé ní wàhálà. A gbọ́ pé wọ́n fẹ́ kùnú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ míì. Tí Ọlọ́run fi hàn yín nípa ètò ìdìbò 2026 ọdún tó ń bọ̀ náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Tí bàbá Adélékè, tí Ọlọ́run bá lè fún wọn lóore ọ̀fẹ́, táwọn náà bá lè wá ojú Ọlọ́run ju tàtẹ̀yìnwá, wọ́n máa débẹ̀. Even bàbá Adélékè, ó ní àti ń gbìyànjú láti rí wọn, wọn ò jẹ́ ká lè rí wọn gan ni. Ó ní àwọn àsọtẹ́lẹ̀ míì tọ́lọ́run sọ nípa wọn. Bàbá yẹn náà sì máa ṣe president nílùú yìí.
Ìyẹn Adélékè kan náà?
Bàbá Adélékè, wọ́n sì máa ṣe president nílùú yìí nínú àwọn àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ti sọ nípa wọn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn tán bá ti wà lókè àti rí wọn kò ń easy. So ó láwọn ìgbésẹ̀ táwọn náà máa gbé. Lóòótọ́ wọ́n ní wòlíì tó pọ̀, ṣùgbọ́n wòlíì lè pé 10, àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ó fún wọn ó máa yàtọ̀ síra wọn.
Àwọn kan fúnra wọn ní wòlíì làwọn náà.
Àpọ́sù ni bàbá, àpọ́sù ni bàbá, ṣùgbọ́n àtùpà òkè ń ríran rídìí ara ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So Ọlọ́run máa mú wọn dépò tọ́lọ́run fẹ́ mú wọn dé.
Bákan náà lẹ sọ̀rọ̀ nípa Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway.
Bẹ́ẹ̀ ni.
Kí lọ́nà fi hàn yín?
Lagos Ìbàdàn Expressway, Sátánì dúró láti wọnú àwọn èèyàn yẹn láti pé kí wọ́n tún dá wàhálà sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Àwa ti ń fi sínú àdúrà láti bí oṣù kan sí. Mo ṣe darí orí òkè ní àìpẹ́ ní orí òkè Rágbìjí Oníyọ̀ yẹn. Mo dẹ̀ tún lọ, tó bá tún ti di on the 3, a tún ti kúrò lẹ́kọ̀ọ́, a tún ti lọ síbẹ̀. So mo gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run máa gba ọ̀nà yẹn, kò ní jẹ́ kán fẹ̀mí àwọn èèyàn ṣòfò mọ́, torí pé bọ́lọ́run ṣe jà fáwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ yẹn tí ogun Fáráò tó ṣègbé sínú òkun pupa, bẹ́ẹ̀ làwọn ọ̀tá tí wọ́n dúró láti máa bàlú yìí jẹ́, bẹ́ẹ̀ náà máa máa ṣègbé lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á dẹ̀ jà fún wa.
Àmín, àmín. Ọlọ́run á jà fún wa, Ọlọ́run á jà fún wa.
Àmín.
Ẹ 2026, ẹ sọ pé ẹ̀kan pé ìyàn pé káwọn èèyàn pé èèyàn máa pọ̀.
Lọ́dún 2026, àwọn Boko Haram, àwọn ìka ènìyàn kan náà wà tí wọ́n fẹ́ dàpọ̀ mọ́ wọn, tán fẹ́ fi dá wàhálà sílẹ̀, tán fẹ́ fi da ìlú rú. So láti ibẹ̀, ó máa mú kí ìyàn ó pọ̀, ó sì máa mú kí wàhálà ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àdúrà àwọn àyànfẹ́, Ọlọ́run ò ní fún ọ̀tá ṣe lórí ìjọ yẹn, lórí ọdún yẹn. Ọlọ́run ó dẹ̀ mú ká làájá, yóò dẹ̀ mú ká ṣe rere. Nítòkù lọ́dún yìí gan, gbogbo agbára tọ́lọ́run fi jí Ọlọ́run yóò fi mú ká làájá láyọ̀. Iná ibi tí wọ́n ti dálẹ̀, ẹ lọ kọ́ sílẹ̀ kọ́dún tó parí. Àwọn Boko Haram àbí wọ́nranwọ̀nran tán bára wọn kiri yẹn, Àwọn afẹ̀míṣòfò, wọ́n á tún fẹ̀mí àwọn èèyàn kan ṣòfò.
Afẹ̀míṣòfò.
Ṣùgbọ́n mo gbàdúrà, gbogbo ọmọ Ọlọ́run, gbogbo àwọn tán gbẹ́kẹ̀lé Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí tiwọn.
Bàbá, ká tó máa lọ, nọ́mbà wo ni àwọn èèyàn lè pè sí? Ẹni tó fẹ́ pè fẹ́ pé àdúrà, tó fẹ́ pè fún ìtọ́sọ́nà, nọ́mbà náà lè pè bàbá sí?
Nọ́mbà tán lè pè mí sí 08029436566.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
08029436566. Nọ́mbà kejì.
Nọ́mbà kejì.
Nọ́mbà kejì, 07069785144.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
07069785144.
Ẹ àwọn tó ń fẹ́ wá sínú ìjọ yìí, báwọn náà ṣe débí?
Àwọn tó bá fẹ́ wá láti rí mi nílùú Èkó yìí, mo wà ní ìlú Ìgàndò Ẹ̀gàn. Tó bá ti dé Ìgàndò police station, wọ́n á rí àwọn ọlọ́kadà tí wọ́n dúró sọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n bá sọ pé àwọn lọ sí Mọ́sálásí Road, Adégbèrò Street, number 22, New Asiana Church. Wọ́n máa ti rí bánà ńlá níwájú church yẹn. Ogun Ọlọ́run dẹ̀ ń ṣẹ́ nínú ayé àwọn ènìyàn. Ibùn ìpàdé àdúrà ńlá kan tiẹ̀ ń bọ̀ ní January.
Láti January 17, láti January 3 láti máa wà lórí òkè, ṣùgbọ́n wàá parí ẹ̀ sínú auditorium wa nílùú Ẹ̀gàn bíbáyìí. So ibẹ̀ la máa parí ẹ̀ sí, láti máa ṣe program yẹn tó máa fi pé 30 days. Ọlọ́run dẹ̀ máa rìn kọjá. Whatever ogun tí anybody bá ń gbé kiri, tẹ́ ẹ bá ti wá, ogun yẹn á ṣẹ́, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀.
Ogun aṣẹ ẹ ká pín nọ́mbà bàbá, káwa náà ká jẹ nínú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi sọ́dọ̀ wọn. Atúndọ̀ náà tún padà bọ̀, àwọn oníkọ̀ ẹni òní kú ire, ó dàbọ̀. Súre fún gbogbo tó wà.
Gbogbo ojú tó ń wò mí, gbogbo ọkàn tó ń gbọ́ mi, àṣẹ ni mo pa o. Bí ilẹ̀kùn bá ṣí fún ọjọ́ tẹ́nìkan ò lè tì í, ilẹ̀kùn ire á ṣí fún yín. Ìran ọ̀sán kì í gbàbọ̀dè fún òru. Ẹni bá gbàbọ̀dè ebi fún yín, irú èèyàn bẹ́ẹ̀ yóò wọlé lójijì. Tá a bá rí ẹ̀dá tó lóò nílùú ọdún yìí parí, Ọlọ́run fẹ̀mí irú èèyàn bẹ́ẹ̀ ṣètùtù. Bó o ti ń wò mí yẹn, ó parí ọdún yìí, ohun rere tó rò pé o lè ṣe, wàá dẹ̀ ṣe, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀. Mo gbàdúrà fún iléeṣẹ́ tí wọ́n ń gbé wa jáde, Ojú tó lé, ojú tó lé, ojú tó ko, lórúkọ Jésù mo gbàdúrà, ojú Ọlọ́run ó máa tó yín o. Iléeṣẹ́ yẹn ò dẹ̀ ní bàjẹ́, ẹ ó dẹ̀ ṣe rere, ẹ̀yin náà jẹ́ èèyàn o. Mo gbàdúrà fún atọ́nà olóòtú tó ń gbé wa jáde, Mr. Taofeek, lórúkọ Jésù, Ọlọ́run á sọ yín di ńlá, ẹ ò ní wálẹ̀ o, ẹ ó ra àánú gbà. Jésù Olúwa wa.